إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أوحى على عبده ما أوحى، والصلاة والسلام على رسوله المصطفى صلى الله عليه وعلى آله وصحبه ومن تمسك بسنته وتحلى بأخلاقه واستنى بسنته إلى يوم البعث والنشور. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tó ṣe wípé òun náà ló fi ìmísí ránṣẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ló fi Jibril ránṣẹ́ sí Ànábì wa Muhammad láti wá jẹ́ iṣẹ́ ńlá, iṣẹ́ tó ṣe wípé kò lẹ́gbẹ́, kò lálàfiwé, kó wá jẹ́ fánàbí Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run ọba, ọlá Ọlọ́run ọba, orí àjẹ́ǹjẹ́ tán rẹ̀ kó máa bẹ pẹ̀lú ọ̀rẹ́ Ọlọ́run, àyànfẹ́ rẹ̀, ẹ̀ṣà nínú ẹ̀dá tí ń jẹ́ annabiyu Muhammad sallallahu alayhi wa sallam, àti òun àti àwọn ará ilé rẹ̀ tí wọ́n dúró ṣinṣin nígbà nira, tó jẹ́ pé wọ́n dúró tì í tán, àti àwọn sàhábà tí wọ́n jẹ́ ọ̀rẹ́ alábàáṣe ànábì kó tó di pé Ọlọ́run ọba fi ṣẹ̀ràn. Ìkẹ́ Ọlọ́run ọba yìí kó máa bẹ pẹ̀lú gbogbo wọn yányá, fi kan gbogbo ẹni tó ṣe pé wọ́n nígbàgbọ́ sí ìlànà ànábì náà fi díjọ́ gbẹdẹ̀l kìyàmà. Àbí Ọlọ́run ọba wa kó má ṣe ìka wa náà, kó má ṣe ìka wa máa wọn lóríire báyìí jàmáà. Níkẹyìn eléyìí, a kí ẹnìkọ̀ọ̀kan wa nílé, lẹ́yìn odi, lájò, lọ́jà ní níbikíbi tẹ́nìkọ̀ọ̀kan wa ti ń gbé, ta ti ń wora wa, ta sì ti ń gbọ́ra wa. Àfi kíkí tó jẹ́ kíkí tí àwa mùsùlùmí á fi máa kíra wa nínú àlìjánà, a fi kíra wa wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Níkẹyìn náà, kó tó di pé a sọ nǹkan kan, ó yẹ pé ká ṣàdúrà fáwọn ẹni rere, àwọn ẹni tó ṣe pé ní gbogbo ìgbà ni wọ́n náwó wọn sójú ọ̀nà Ọlọ́run ọba. Yujahiduna fi sabilillahi bi amwalihim wa anfusihim. Wọ́n ń jagun sójú ọ̀nà Ọlọ́run ọba pẹ̀lú dúkìá wọn tí wọ́n ní àtẹ̀mí wọn. Àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, Ọlọ́run ní jó burú bàjẹ́ fún yín o. Àlékún ìlọsíwájú, àlékún gbígbàdúà, àlékún ìkẹ́, àlékún ọlá, ọlọ́mọṣẹ́ ìbá wa ṣe fún yín. Kó má ṣàì ṣe àlékún ìkẹ́, àforíjìn fáwọn bàbá wa tí wọ́n ti lọ, tí wọ́n dolóògbé. Bákan náà, Aṣàdúrà fún gbogbo àwọn àfáà wa lápapọ̀ láì dá ẹnìkan sí. Nínú wọn náà ni àwọn dòkítọ́rù wa tí wọ́n jẹ́ elétò àgbà nílé iṣẹ́ wa ń bí, àwọn dòkítọ́rù wa tí a fi ọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ wọn, dòkítọ́rù Abdulrahim. Ọlọ́run ọba àlekíọ́lá kó má ṣe bá wa lákìyèsí bàbá náà. Èyí tó ti dánú ọ̀rọ̀ wọn, Ọlọ́run má jẹ́ ó burú bàjẹ́ fún wa. Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run má ṣe bá wa ṣe ní kíákíá. Bá ṣe tọrọ fún wọn, atọrọ fún gbogbo àwọn àfáà wa lápapọ̀ bẹ́ẹ̀, tó ṣe pé táwa bá ń sọ̀rọ̀ àtàrà wọn náà láti kọ́. Kọ́lọ́ ọba àlekè ọlá kó má ṣe bá wa dúró tì wọ́n. Ẹni tó kù láyé nínú wọn, kó má ṣe bá wa kẹ́ wọn ní kíkẹ́ táyé. Ẹni tó ti lọ kìyàmà nínú wọn, kó má ṣe bá wa ṣe àlékún ìkẹ́, àlékún àforíjì fún wọn. Jàmáà, níkẹyìn eléyìí, aṣàdúrà fẹ́ni kọ̀ọ̀kan wa náà tá ń gbọ́ wa nílé, nítorí pé tá bá wo básìkò ṣe le tó yìí, kéèyàn yọ owó kó fi sọ́npọ̀ òun ṣe àbọ̀nùmá, òun fi ń wo Sunna TV, kò rọrùn. Àmọ́ Ọlọ́run tó fún yín lélẹ́yìí ṣe tẹ́ fi ń kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀sìn, Ọlọ́run ọba náà má jẹ́ kó wọn yín o. Ọlá àti tóbi rẹ̀, ọlá àjẹkànṣo rẹ̀. Níjókòó wa níbí lónìí, kí la máa sọ fúnra wa? Kí la fi najú? Nítorí pé abákanjókòó tá a bá najú tá a sọ̀rọ̀, bí ò bá kúkú sọ̀rọ̀ Ọlọ́run ń bẹ̀, tí ò sọ̀rọ̀ ànábì ń bẹ̀, òfútù fẹ́ tẹ̀ ní jàmá. Ọ̀rọ̀ tí ò wúlò ní òun ló fà á tó jẹ́ pé gbogbo ìgbà tá a bá jókòó báyìí, kí la fi máa bára wa sọ̀rọ̀? Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ló fà á tó jẹ́ pé báwa náà ṣe ń wo ní ojú amóhùnmáwòrán wa báyìí, àkọlé náà ni sísọ̀kalẹ̀ Jibril wá bá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní kònú kòtò tí ń bẹ nínú àpáta tí a mọ̀ sí Gharul Hira, àti pé báwo ni ìjẹ́ ànábì, iṣẹ́ tọ́lọ́run gbé fánábì, báwo lọ́lọ́run fi ànábì ránṣẹ́ gbà, ọ̀nà wo lọ́lọ́run gbà fífi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀nà wo ló gbà fífi ránṣẹ́ jama. Àkọ́kọ́ ni wípé ohun tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ó jẹ mọ́ ìtàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa kan lónìí sì ti mú ọ̀rọ̀ ìtàn yìí àti bu ẹnu ẹ̀tẹ́ lu pé níbi tó ń gbé kọ́ wa ní pé ká máa kírun, èyí tó ń fi kọ́ wa ń gbé ká máa gbàwẹ̀, tó ń fi kọ́ wa ń gbé ká máa sokùn ẹbí pọ̀, tó ń fi kọ́ wa ń gbé ká máa ṣe báyìí, ká máa ṣe báyìí, ká máa ṣe báyìí. Sọ̀rọ̀ ìtàn ẹnìkan tó ti kú láti nǹkan bíi 14 siècle, òun ló kàn tá a mọ̀ pa fúnra wa. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ṣe sọ̀wọ́ jama, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, nítorí pé tá bá wo gbogbo ohun tá sọ yìí, tí a bá fi gbọ́yé tí ó yé wa dáadáa ní àgbọ́yé tí kò sí ìrújú níbẹ̀, àyàfi kẹ́kọ̀ọ́ padà sọ́dọ̀ ọ̀gá wa, àwòkọ́ṣe wa, anabiya Muhammad sallallahu alayhi wa sallam. Òun ló fà tó jẹ́ pé àwọn àfáà sọ fún wa pé asíratu nabawiyya, ohun tí ń jẹ́ ìtàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, hiya suratul ilmiya, òun náà ni àwòrán tó kọ́ni lẹ́kọ̀ọ́, li afdali fahmin wa tatbiqin lil Qur'anil karim, téèyàn ó fi gbọ́ àgbọ́yé tó yè kórókó, tíyẹn ó sì kọ́ bá ṣe ń lo àwọn ẹ̀kọ́ alukur'ani gbà, àyàfi ń gbé ká kọ́ ẹ̀kọ́ nípa kíni o, nípa ìtàngbésí ayé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ló fà á tó jẹ́ pé tí mùsùlùmí bá màrún kí, tí bá máa ń gba àwẹ̀, tó ṣe hajj, tó ṣe gbogbo nǹkan tó yẹ pé ká ṣe, bí ó bá mọ̀tọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, yóò kù díẹ̀ káàtó fúnru ẹni bẹ́ẹ̀.
Jẹ́ pé tá bá fẹ́ kọ́ àwọn òpó Islam tó mú Islam dání dáadáa, ń bó láti gbérí kọ́ ara anabi Muhammad ni. Anabi sọ fún wa pé sallu kama ra'aytumuni usalli, ẹ kírun gẹ́gẹ́ bí mo ṣe bẹ́ ṣe rí mi tí mo kí. Tá a bá gbọ́ tá anabi Muhammad, báwo la ṣe fẹ́ kí gbà? Nínú ìwà ni, nínú ìṣe ni, nínú jíjẹ mímu ni. Kódà Aisha radiyallahu anha ó sọ fún wa pé kana khuluquhu al-Qur'an. Ó ní ìwà tánàbí máa ń lò ta fẹ́ kọ́ nínú àwọn àtàn yìí, ìwà náà kí ni? Òun náà gangan ni ohun tí ń jẹ́ al-Qur'an. Eléyìí ló fà tó jẹ́ pé a ní ká ṣe eléyìí ní ọ̀rọ̀ tì síwájú, ká bá lè pera wa sákìyèsí pé àwọn ìtàn táwọn àáfàá bá ń ṣàlàyé fún wa nípa rẹ̀, nípa ànábì Muhammad sallallahu alaihi wasallam, a gbọ́dọ̀ máa ní àkólé kan rẹ̀. Tá bá ní kápítà ànábì Muhammad sallallahu alaihi wasallam nínú ìgbésí ayé rẹ̀, ó pín sọ́nà méjì. A rí almarhalatu almadaniya, a rí ìtàn rẹ̀ ní ìgbà tí ànábì Muhammad sallallahu alaihi wasallam almakki, almarhalatu almakkiya, ìtàn rẹ̀ ní ìgbà tí ànábì Muhammad sallallahu alaihi wasallam tí ń bẹ níbo, tí ń bẹ ní Makka. Eléyìí láti ìgbà tán ti bí, àbí ó kù sátà kan bí, títí di ìgbà tọ́lọ́run bá fi ní kí ànábì Muhammad sallallahu alaihi wasallam kó kó ní ilẹ̀ Makka kó lọ bọ́ sí Madina. Àwárí apá kejì nínú ìtàn yìí tí ń jẹ́ báwo la ànábì Muhammad sallallahu alaihi wasallam, báwo ló ṣe gbésí ayé rẹ̀ ní Madina. Tá bá mú ìpele àkọ́kọ́ ni, òun náà tún pín, nítorí pé ohun táwa fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, òun náà ní kíni? Òun náà ni ohun tí a mọ̀ sí ìtàn ànábì Muhammad sallallahu alaihi wasallam ní ìgbà tí Ọlọ́run ọba fi Jibril ránṣẹ́ sí. Jẹ́ pé ń bó la wà, ìlú wo la wà, ìlú ta wà táwa fi pìtàn yìí fúnra wa, òun náà ní bo, òun náà ní Mẹ́kà. Ànábì Muhammad sallallahu alaihi wasallam nígbèsí ayé rẹ̀, ń bá gbèsè ayé bọ̀, ó ní ọdún tó ní ó fẹ́ ìyàwó, ń bá gbèsè ayé bọ̀, ó bí àwọn ọmọ. Àwọn àfáà ní ó kù sátà báyìí kánàbíà Muhammad sallallahu alaihi wasallam kó ní 40 ọdún ní ìṣẹ̀lẹ̀ ńlá ta fẹ́ pìtà rẹ̀ fúnra wa lónìí ó ṣẹlẹ̀. Àwọn àfáà mi ní tá bá wo oṣù òkè, ó ní 40 ọdún ní pérépé, kò dín kò lé. Àwọn àfáà mi ní rárá, kò tí ì lógójì ọdún náà dáadáa, ó kù dẹ̀dẹ̀ kó níni. Aláìhàl, ká sọ wípé 40 ọdún lànàbíà Muhammad sallallahu alayhi wa sallam ó ní. Ṣùgbọ́n kó tó lógójì ọdún yẹn, ń bẹ nínú àṣà ànábì kó máa jáde lọ láti lọ ronú sí ohun tí Ọlọ́run ọba dá tó yíká wa, nítorí pé ó wo àwùjọ tí ń bẹ nílẹ̀ Mẹ́kà pé àwùjọ yìí, bẹ́yìn ò bá fẹ́ sórí ibú ní rọrùn, àyàfi pé kíyàn máa sá fáwọn ẹni tí ń ṣẹbọ yìí, kíyàn máa yẹ̀ sẹ́gbẹ́ kan fún wọn díẹ̀díẹ̀, kíyàn máa fi ti gbogbo ara, gbogbo ìgbésí ayé fi bá wọn ṣe. Ànábì wọ̀tún, kò mọ bí ó ṣe sin Ọlọ́run ọba gbà, ó wò sí, kò mọ ohun tó fẹ́ ṣe níjọ́sìn, nítorí pé kò sí irú rẹ̀ láwùjọ rẹ̀ jàmáà. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó máa wá lọ, ìmọ̀ dásí dásí lọ́dọọdún, ìmọ̀ wá lọ eré àpáta kan tí a mọ̀ sí Jabal Nur, àpáta àmálẹ̀. Nínú lérí àpáta ni kòtò kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí a mọ̀ sí kòtò tí a mọ̀ sí Al-Hira, kòtò tí ń bẹ nínú àpáta Garul Hira. Ànábì Muhammad sallallahu alaihi wasallam yóò wá lọ jókòó nínú kòtò ni, yóò wá ń bẹ, yóò máa ronú sí àwọn tó yíká wa, báwo la tẹ́gùn ṣe ń fẹ́, òrùn ràn, òrùn mú, òtútù mú, yóò máa wo bọ́ọ̀lọ́ ṣe dá sámà, yóò máa ronú sí bọ́lá bá ṣe dá ilẹ̀. Ìmọ̀ ń lọ, yóò ṣe ọjọ́ mélòó kan bẹ́ẹ̀, bá fẹ́ lọ yóò mú oúnjẹ dání. Kódà Aisha radiyallahu anha Ó padà pìtàn yín fún wa ní pípé tí ó fi yé wa dáadáa. Ẹ já tẹ̀lé Aisha radiyallahu anha. Ìmáàmù wa Bukhari rahmatulahi alayhi, wọ́n padà gbé ìtàn yìí jáde nínú tírà wọn tí a mọ̀ sí Sahih, gẹ́gẹ́ bí àwọn àfáà míì náà ṣe gbé jáde nínú àwọn tírà wọn. Aisha sọ fún wa pé awwalu ma budi'a bihi Rasulullahi sallallahu alayhi wa sallam, ó ní ohun tọ́lọ́run ọba kọ́kọ́ fi bẹ̀rẹ̀ pẹ̀lú ànábì nígbà tọ́lọ́run fẹ́ bẹ̀ sí fún ní fọ̀màsíọ̀n pé iṣẹ́ ta fẹ́ ń gbé kò ṣe yìí báyìí ló ṣe. Ọlọ́run kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ṣe kíni o, Ọlọ́run kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kankan, àwọn àmì tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí rí nínú pé a fẹ́ gba alukur'an. Alukur'an yìí ṣe ìwé kékeré jama ẹ̀rí. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ṣe kíni o, ó bẹ̀rẹ̀ sí fi àwọn nǹkan ránṣẹ́ sí, àwọn àmì. Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ sí fi àwọn àmì ránṣẹ́ sí. Nínú àwọn àmì tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí rí, òun náà ni pé arru'ya saliha minan nawm. Aisha ni ó bẹ̀ sí bẹ́, ó kàn bẹ̀ sí láwọn àlá tó dáa, àlá tó jẹ́ pé téèyàn bá ń lárú rẹ̀, òun náà tún máa fẹ́ pé bí mo ṣe lálánà tí bá tún dùbúlẹ̀ lónìí kí tún lárú rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam máa ń lárú àlá bẹ́ẹ̀. Kò sì ní wá lárú àlá nì lóru kan, àyàfi ń pé tó bá ti ń di ọjọ́ kejì lẹ́ẹ̀kan náà, ohun tó rí lójú àlá nì kó tún rí lójú korojú báyìí jama. Ànábì wa bẹ́ẹ̀. Ó wá di pé níkẹyìn náà, Ọlọ́run fi ìfẹ́ ń pé kó máa dá wà lẹ́ni tí ó máa ronú sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run fi ìfẹ́ rẹ̀ sí lọ́kàn. Yóò wá jáde, yóò lọ nu kòtò Garil Hira, yóò máa lọ ṣèjọsìn bẹ́ẹ̀. Tó ń jẹ bá tán lọ́dọ̀ rẹ̀ nígbà kan, yóò tún padà wálé, yóò tún wá mú oúnjẹ. Ìwà ń ṣe bẹ́ẹ̀, ń ṣe bẹ́ẹ̀ tó fi di àárọ̀ ọjọ́ kan. Ọjọ́ yìí, àwọn àfáà ní ìyàpẹ̀nu lérí ẹ̀. Àwọn àfáà mi nínú oṣù Rabi'ul Awwal ni. Àmọ́ èyí tó fi wọlé jù nínú ọ̀rọ̀ àwọn àfáà, òun náà ní pé kí ni inú oṣù wo ni? Inú oṣù Ramadan. Àwọn àfáà sọ fún wa pé ọjọ́ àtìní tàmàsí lẹ́ndì tí ń ṣe déédéé ọjọ́ 21 nínú oṣù Ramadan, Ọlọ́run ọba fi nǹkan àmì ńlá kan ránṣẹ́ sí anabi Muhammad sallallahu alayhi wa sallam níbi tí ń gbé sí lọ́hùn. Ó kàn wá ń bẹ̀ ni, ó kàn rẹ́ màláíkà ni, tí màláíkà dé bá lérí àwọ̀ èèyàn. Nígbà tí màláíkà dé, màláíkà wo ẹni tí a mọ̀ sí malaku Jibril tó dé lẹ́ẹ̀kan náà, ẹ̀rù bà Ànábì Muhammad pé à níbi tí mo wà yìí, ẹnìkan tún mọ̀ nké mo tún bẹ́ ń bí ó tún dé wá mi débi. À ẹ̀rù bẹ̀ sí bà. Níbi tẹ́rù gbé bẹ̀ sí bà lẹ́ẹ̀kan náà, màláíkà yìí sọ fún wípé, Jibril sọ fún wípé, iqra, ká. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní ma ana bi qari, mi mọ̀ nǹkan ká, mi ń lọ léwé, mi ń kọ́ ṣebí ń kọ́ kí tó mọ̀ ká ni ìmọ̀ ká jama, ìmọ̀ ká ìrẹ́ Jibril. Lẹ́ẹ̀kan náà Jibril ó bá gbá Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó bá gbámú, ló gbámú. Ànábì ni ó gbá òun mú débi pé ó gbọ́ òun jìjìjìjì. Kódà nínú àwọn rìwáyà kan, Ànábì ni òun wò pé ǹjẹ́ ikú ò ti dé báyìí. Ní ìgbà tí ó gbà òun débi tí ó gbà òun dé, ó bá fòun lẹ̀, ló bá tún sọ fóun pé iqra, túkà. Òun tún sọ fún lẹ́kẹ̀jì pé má ana bi qari. Ó tún mú òun, ó tún gbà òun. Bó ṣe gbà wọn ni, ó tún fòun lẹ̀, ó wá sọ fóun lẹ́kẹ̀ẹ́ta pé iqra bismi rabbika alladhi khalaqa, khalaqal insana min alaqa, iqra wa rabbukal akram, iqra wa rabbukal akram, alladhi allama bil qalam. Allahu akbar. Lẹ́ẹ̀kan náà adábíà Muhammad sallallahu alaihi wa sallam ó padà bẹ̀rẹ̀ sí ka ohun tí ń jẹ́ gbólóhùn yìí fún Jibril alayhi salam. Jibril padà lọ. Anábíà Muhammad sallallahu alayhi wa sallam lẹ́ẹ̀kan náà ó bá sáré kó nínú kòtò tí ń bẹ nbólódà, ó di ilé jama. Ó délé lẹ́ni tí ń gbọ̀n pèpèpè.
Ó délé lẹ́ni tó ṣe wípé ọkàn rẹ̀ ò balẹ̀. Fadakhala ala Khadija faqal zammiluni zammiluni. Bó ṣe wọlé lẹ́ẹ̀kan náà, ó rí Khadija, ló bá ń sọ fún Khadija pé zammiluni zammiluni, ẹ daṣọ bò mí, ẹ daṣọ bò mí, ẹ dákun, ẹ tètè daṣọ bò mí. Lẹ́ẹ̀kan náà, Khadija ìyàwó dáadáa, ó daṣọ bò òjíṣẹ́ Ọlọ́run ọba Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì sáà gbé bẹ́ẹ̀, ìbẹ̀rù yìí lọ, òtútù yìí ti ń mú bí ṣe ń gbọ̀n pìpìpì, Ọlọ́run ní kí gbogbo eléyìí kó padà kọjá. Ó wá rí rẹ̀ díẹ̀, ó wá jókòó. Khadija wá bí léèrè, ó wá sọ ohun tó rí fún Khadija radiyallahu anha. Khadija wá sọ wípé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run, ṣé ohun tó rí nìyẹn? Ànábì ní bẹ́ẹ̀ ni, ohun tí mo rí nìyẹn. Laqad khashitu ala nafsi. Ah, ẹ̀rù máa ń bà mí o. Ṣé kìí ṣe ń pé ohun tí mo rí yìí, ṣé kìí ṣàmì burúkú ṣá? Ṣé kìí ṣe ń pé mo fẹ́ ya wèrè? Ṣé kìí ṣe ń pé mo ń ṣì nǹkan rí? Ṣé kìí ṣe pé, ṣé kìí ṣe pé? Sallallahu alayhi wa sallam. Lẹ́ẹ̀kan náà, Khadija sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹ jẹ́ á gbọ́ èsì obìnrin rẹ̀ lọ́dẹ̀dẹ̀ ọkọ dáadáa tó ṣe pé ó fọkàn ọkọ rẹ̀ balẹ̀. Khadija sọ fún Ànábì pé kalla, láyéláyé, wallahi ma yukhzika Allahu abada. Khadija sọ pé a mo tún fọlọ́run ọba bóra sí rí rẹ̀, ma yukhzika Allahu abada, Ọlọ́run ò ní bá ẹnu jẹ́ láyéláyé. Kí ló dé ìrẹ́ Khadija? Ó ní innaka latasilu rahim, dájúdájú àwọn tèmi mẹ́ẹ̀sí ni ẹni tí máa ń sokùn ẹbí pọ̀, ó máa ń ṣe dáadáa sẹ́bí jàmá. Kí ló tún máa ń ṣe? Wa tahmilul kal, bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tí ìnira bá ń bẹ pẹ̀lú wọn, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ó máa ń ṣe kí ni o? Ó máa ràn wọ́n lọ́wọ́. Wa taksibul ma'dum, ẹni tó bá jẹ́ ọ̀lẹ tí ò lágbára, ó máa ń ṣe kí ni o? Ó máa ràn án lọ́wọ́, ó máa ń ṣe ìrànlọ́wọ́ fún, ó máa ń ṣe kí ni o? Ó máa ń ṣe ìrànlọ́wọ́ fún ẹni bẹ́ẹ̀. Wàtàkìrì dọ́ìf, bẹ́ẹ̀ náà kẹ́nà ó máa ń ṣe kí ni o? Ó máa ran ẹni tó jẹ́, ó máa ń ṣàpọ́nlé àlejò. Wàtúcìn ala nawaibil haqq, bẹ́ẹ̀ náà ó máa ràn àwọn èèyàn lọ́wọ́ ní ìgbà tó bá jẹ́ kí wọ́n bá lérí òdodo, ó máa ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ pé kí wọ́n rí kí ni o, kárẹ̀ tọ̀ wọn gbà. Lẹ́ẹ̀kan náà, Khadija radiyallahu anha, ó bá mú ànábì Muhammad, ó bá di gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, ó di ilé ọmọ ọ̀nkìlì ànábì, ọmọ ọ̀nkìlì Khadija tí a mọ̀ sí Warakatu ibn Nawfal. Wọ́n délé Warakọ̀, wọ́n rí bàbá yìí. Àwọn àfáà sọ fún wa pé bàbá yìí, bàbá àgbàlagbà gan ni jàmá. Kódà bàbá tá à ń sọ yìí kì í ṣe kò sí lérí ẹ̀sìn àwọn Kùráíṣì mọ́, nítorí pé ó ti tànà sọ̀rọ̀, ó ti di nàṣọ́rọ̀. Bó ṣe wá di nàṣọ́rọ̀ yìí, ó tún wá jẹ́ ẹnìkan tó mọ èdè wọn, èdè tí a mọ̀ sí Hebrew, èdè àwọn Hebrew ni ìmọ̀ ń ṣe kí ni o, ìmọ̀ ń kọ́, débi pé ìmọ̀ ń kọ́ Injil tí a mọ̀ sí Injil tí ń jẹ́ tírà tọ́lọ́run fi ránṣẹ́ sí Ànábì Isa alayhi salam, ìmọ̀ ń kọ́ sí èdè Hebrew. Jẹ́ pé ẹni tó mọ èdè ni dáadáa, òun níta ni o, òun náà ni Warakatu ibn Nawfal. Nígbà tán délé rẹ̀, kí ni wọ́n rí? Kí ni Warakọ sọ fún wa? Lágbára Ọlọ́run, tá bá ti ń wọnú apá kejì ètò yìí, a máa gbọ́. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Al-Muzammil Ya ayyuhal mudaththir kum fa anzir wa rabbaka fakabbir wa thiyabaka fatahhir warrujza fahjur. Màláíkà sọ fún pé ìrẹ́ tó faṣọ bóra ni, ìrẹ́ Muhammad, kum fa anzir, ẹ̀yà dìde, iṣẹ́ yá, bẹ̀rẹ̀ sí lọ jíṣẹ́ fáwọn àjọ rẹ̀. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó di òjíṣẹ́ Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Ànábì gan láàrin pé ẹ iṣẹ́ ti bẹ̀rẹ̀. Tẹ́lẹ̀ a máa ń sùn lọ́sàn-án, a máa ń sùn lóru, kò sí irú ẹ̀ mọ́. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó gbaṣẹ́ tuntun nínú ìgbésí ayé rẹ̀. Ọlọ́run ọba bẹ̀ sí sọ Al-Qur'ani kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Jama, tí a bá wo ìtàn yìí níbi tá gbé kó débi tá gbé dé yìí, a rí i pé ó kún fẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ kúnnú rẹ̀ tó jẹ́ pé wọ́n bá tẹ̀ fún wa ní bí wákàtí 5 nínú iléeṣẹ́ Sunna TV yìí ń pé ká fi máa fúnra wa, ká máa yọ jáde fúnra wa àwọn ẹ̀kọ́ tí ń bẹ nínú ìtàn yìí, ó súnmọ́ kó má lè tó wa jàmá. Àmọ́ ma la yudraku kulluhu la yutraku julluhu, wọ́n ní tá a bá lè ṣe gbogbo rẹ̀, a gbọ́dọ̀ fi gbogbo rẹ̀ lẹ̀ jàmá. Eléyìí náà ni ó fà tó jẹ́ pé a mú díẹ̀ jáde fúnra wa nínú àwọn ẹ̀kọ́ ńláńlá tí a rí kọ́ nínú ìtàn yìí. Àkọ́kọ́ ni wípé nínú ẹ̀kọ́, inna Allaha idha arada li abdihi an yuwajjihahu li da'wati al-khayri wal islah alqa fi qalbihi kurha ma alayhi mujtama'uhu min dalalin wa fasad. Ọlọ́run bá fẹ́ láti jẹ́ pé kí èèyàn kan, ó fẹ́ ṣẹ̀ṣẹ̀ èèyàn kan, kó wá jẹ́ni tí ó mọ̀ pé àwọn èèyàn sákìyèsí, yóò ṣe àtúnṣe àwùjọ rẹ̀, ẹni tó ṣe pé yóò mọ̀ pé àwọn èèyàn lọ síbi ire. Ọlọ́run fẹ́ fi sípò aṣewáàsí, olùpẹni sákìyèsí. Ọlọ́run ọba àlekè ọlá láti ìpìlẹ̀ lọ́lọ́run ó ti jù sí lọ́kàn. Kí lọ́lọ́run fẹ́ jù sí lọ́kàn? Ìkórìíra gbogbo ohun táwọn èèyàn ń ṣe láwùjọ rẹ̀ tí ò dáa. Òun náà láfi rí pé àwọn ẹni tó ṣe pé wọ́n máa ń padà dà fáǹgbà míì, ó lè jẹ́ pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gbésí ayé wọn, tẹ́yìn náà bá wò, tán bá wo eléyìí, ẹ̀yin náà rí pé ẹ ronú wò dáadáa, ẹ rí pé àwọn nǹkan kan ti máa ń wà lára wọn sílẹ̀ tẹ́lẹ̀, wọ́n tún wá padà kéwú kínní ní tún padà máa wá jẹyọ dáadáa. Táwọn yẹn bá mutí láwùjọ wọn, tẹ́ bá lọ béèrè dáadáa, wọ́n ní ẹ̀ lágbájá láti kékeré ní kí mutí. Bẹ́ẹ̀ ni, nítorí pé Ọlọ́run ọba nílò síbi iṣẹ́ rẹ̀ ní jama. Nígbà tọ́lọ́run ní ànábì Muhammad sallallahu alaihi wasallam, tọ́lọ́run nílò inú ilé tán gbé bíi ilé àbòrìṣà ni ilé tán gbé bí ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọn ò mọ ohun tí ń jẹ́ la ilaha illallah, wọn ò mọ̀ ń bẹ̀ rárá. Ṣùgbọ́n síbẹ̀ náà ànábì Muhammad sallallahu alaihi wasallam láti ilẹ̀ ló ti ṣe kíni o, ló ti kórìíra àwọn òòṣà wọn. Eléyìí náà ló fà táyà ń pè gbàtà níbi rí pé tọ̀ ibi tí ń dé yìí, báwo la ṣe gbà? Ṣé àjókòó tí àwọn eléyìí tí wọ́n fi wọ́n kó bá ní pẹ̀lú rọrùn ni, àbí pé ká ṣe kíni o, ká máa yẹ fún wọn dákọ̀ kan, ká máa lọ jókòó nbì kan, ká máa ronú sọ̀rọ̀ Ọlọ́run? Ànábì má lọ jókòó ní kíni o, má lọ jókòó nínú kòtò al-Hira. Eléyìí ẹ̀kọ́ ńlá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún wa o, gbogbo àwọn èèyàn, wípé tabarẹ́ nìkan nínú àwọn ọmọ wa tó ṣe yí pé tán bá lọ tán bá dé, pàpà ọtí tẹ̀ mú yìí ò dáa, pàpà ṣìnà tẹ̀ ń ṣe yìí ò dáa, pàpà ibi tẹ́ ti ń ṣiṣẹ́ yìí, mùsùlùmí ò gbọ́dọ̀ máa ṣiṣẹ́ ń bẹ. Iṣẹ́ wa lákọ̀ọ́kọ́ ní pé ká sọ fún yín pé ṣé wọ́n lọ lè kéwu ni eléyìí kọ́, nítorí pé bó ṣe wà ní àmì pé kí ni o, Ọlọ́run nílò fún iṣẹ́ rẹ̀ kan ní jàmáà. Ẹ̀kọ́ kejì tó yẹ pé ká kọ́ nínú hadithi yìí, òun náà ní pé tá bá wo ìtàn yìí, ní ìgbà tí Jibril dé lẹ́ẹ̀kan náà, ẹ̀rù bà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni, ẹ̀rù bà. Eléyẹn ń tọ́ka sí wípé Ànábì Muhammad kò retí, kò wọ́ ọpọlọ ẹ̀rí pé òun náà di ànábì ìjọ kan, kò wọ́ ọpọlọ ẹ̀rí títí ó fi ní kàrántàn, kò wọ́ ọpọlọ ẹ̀rí, nítorí pé tó bá jẹ́ pé irú kíní ìbá ti wà lọ́pọlọ rẹ̀ tẹ́lẹ̀ ni, Nígbà tí màláìka dé, ìdùnnú ni ó fi pàdé rẹ̀ ń pé, ah, ẹni tí mò ń retí láti jọ́ yìí o, òun ló dé yìí. Ṣùgbọ́n ànábì Muhammad, bí ó ṣe jẹ́ pé kò retí ẹ̀ tó, ìmọ̀ Ọlọ́run ọba àlékè ọlá ó fi sí lọ́kàn wípé kí ni o, má ṣe nǹkan báyìí láti má palẹ̀ mọ́. Bí ó tẹ̀ òun náà ò tẹ̀ á padà mọ́ pé nǹkan báyìí lòun palẹ̀ mọ́ dé. Ọlọ́run ọba ti fi sí lọ́kàn pé má ṣe nǹkan báyìí. Ẹni pé ẹlòmíì, gbogbo ìgbésí ayé rẹ̀, ó ń lọ léwe, kàwé kàwé kàwé, níkẹyìn ìgbà tó kàwé bùṣe, tó gba ọgbọ́n tó gbà bùṣe, òun náà ni à ibi tó dé yìí, tí n bá lọ lé kéwú kò sọ̀rọ̀ o, mo gbọ́dọ̀ lọ lé kéwú. Kí ló dé? Ó fẹ́ lọ sí àní mo gbọ́dọ̀ lọ lé kéwú. Jama, ẹ má jẹ́ àtakò o. Ó súnmọ́ kó jẹ́ pé ibi tọ́lọ́wọ́ ọba àlekè ọlá fẹ́ lò ó sí lọ́lọ́run fi ránṣẹ́ sí ni jama. Jẹ́ pé kò sí jàǹbẹ̀ rárá, nítorí pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun náà mọ̀ pé tóun bá ní kàrátàn, Ọlọ́run padà lòun níbì kan, ṣùgbọ́n Ọlọ́run ọba àlekè ọlá ó padà lò ó níbi tóun gan ò retí pé kọ́lọ́run lòun, kọ́lọ́run ti lòun jama. Ẹ̀rí Ọlọ́run wá ní kó máa lọ nínú kòtò Garil Hira, kó máa lọ dágbé níbẹ̀, kó máa jẹ́ ẹni tí ó máa dágbé níbẹ̀ láti fi máa palẹ̀ mọ́ ọkàn rẹ̀ de iṣẹ́ ńlá, ẹrù ńlá tó fẹ́ padà rù nígbèsí ayé rẹ̀ jàmá. Nínú àwọn ẹ̀kọ́ tó jẹ́ oníyebíye tarí kọ́ nínú ìtàn yìí, bó ṣe kéré tó, òun náà ni qimatul ilm, ọlá tí ń bẹ fún ìmọ̀, inda kulli fardin minal muslimin, lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan ẹnìkọ̀ọ̀kan nu gbogbo mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ ẹni tó nímọ̀ jàmá. Jàmá, Ìsìláàmù yìí ṣe ẹ̀sìn tá à ń fọpọlọ ṣe o, ẹ̀sìn tá à ń fi ìmọ̀ ṣe ni, ẹ̀sìn tó jẹ́ pé tí mo bá jí láàárọ̀, ìmọ̀ mo fẹ́ lò, ọ̀sán ìmọ̀ mo fẹ́ lò, alẹ́ ìmọ̀ mo fẹ́ lò, mo wà ń kékeré ìmọ̀ mo fẹ́ lò, mo dàgbà, mo dọ̀dọ́, ìmọ̀ mo fẹ́ lò, mo darúgbó ìmọ̀ mo fẹ́ lò, níjọ́ tí mo bá kú ìmọ̀ mo fẹ́ lò fi sinmi jàmá. Ẹ̀rí pé ìgbà tọ́lọ́run ọba àlekè ọlá tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, tó fẹ́ bẹ̀rẹ̀ sí rán Ànábì Muhammad níṣẹ́, bó ló bẹ̀rẹ̀ kó? Ó ní iqra, ó ní ká. Eléyìí la fi máa ń sọ fáwọn ọmọ ìyá wa wípé ummatuna ummatul qira'a, ìjọ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ìjọ maka ni, ìjọ tá a maka nǹkan kípọ̀ ní jama. Òun ló fàtà ẹ̀fìrí pé wọ́n ní ká maka Qur'an, bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ maka. Hadith Ànábì Muhammad kọ́, ẹ maka. Àlàyé wọn kọ́, ẹ maka wọn náà. Fiqh ẹ maka, tawhid ẹ maka, gbogbo ohun tó bá ti jẹ́ ìmọ̀ nípa Islam, ẹ gbìyànjú ẹ maka jama. Mùsùlùmí ò gbọ́dọ̀ wá jẹ́ pé ó wá dúró lérí pé nǹkan ẹ̀sìn nìkan mo fẹ́ ka, àwọn nǹkan míì náà tó bá tún wúlò fún wa tó bá jáde kó nú ọ̀rọ̀ ẹ̀sìn, àti gbọ́dọ̀ máa kà á, nítorí pé ìjọ wo ni wá? Ummatul qira'a jama. Ṣùgbọ́n a bá wo lónìí, internet, tẹlifíṣíọ̀n, ó ti gba gbogbo eléyìí lọ́dọ̀ wa. Nasallallahu salamata wal afiya. Nínú ẹ̀kọ́ tari ní pé ìmọ̀tá ń wí yìí tọ́lọ́hún bọba àlékè ọlá tó fẹ́ ń gbé kó wà lọ́dọ̀ àwọn mùsùlùmí, á rí pé ìmọ̀ yìí ó sápamọ́ sábẹ́ mọ́ka nǹkan. Bí ò bá ṣe pé ìmọ̀ sábẹ́ mọ́ka nǹkan ni, kí ló dé tọ́lọ́hún bọ́ bẹ̀ fanabi Abraham pé ikra? Ló fà tó yẹn pé Ìsìláàmù ṣe wá lójú kòkòrò ń gbé kí ni o, ká máa ka nǹkan, nítorí pé lẹ́yìn pé a ka nǹkan láti rí ìmọ̀. Ìmọ̀ yìí wá ṣe pàtàkì. Ọlọ́run sọ fún al-Qur'an pé yarfa'illahu alladhina amanu minkum. Ọlọ́run ní Allahu máa ń gbé àwọn ẹni tí wọ́n bá jẹ́ olùgbàgbọ́ òdodo nínú yín, máa ń gbé wọn ga. Walladhina utul ilma darajat. Bẹ́ẹ̀ náà kan náà, àwọn tó ṣe pé kí ni o, wọ́n bá jẹ́ olùmọ̀, Ọlọ́run máa ń gbé àwọn náà ga jàmáà. Ǹjẹ́ pé ta bá ń wá àgbéga, ń bọ̀ láti rí á rí lára àmàní àyìnmáyé èèyàn tó ṣe pé wọn ò lówó, wọn ò láṣọ lọ́rùn, wọn ò ní nǹkan kan, ṣùgbọ́n kí ló gbé wọn ga? Táwa náà bá wóró tiwa náà gan lára, ṣé bí ohun tó gbé wa ga náà ní kíni o, òun náà ní ìmọ̀. Ọlọ́run kó má yọ ìmọ̀ kó nà gbèsè ayé ní kọ̀ọ̀kan wa. Jama, nínú ìtàn yìí, òun náà ni wípé àtúrẹ́ kọ̀ọ̀kan ń bẹ̀ níbi tọ́lọ́run ti gbé sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé iqra. Bàtí màláìka délẹ̀ kan náà, kò sọ fún Ànábì pé màlájíṣẹ́ lẹ́ẹ̀kan náà, àbó sọ fún pé màlájíṣẹ́ lẹ́ẹ̀kan náà, èrè ọmọ ìyá mi.
Òun láàfin rí pé fihi dilalatun wadiha, ìtọ́kasí ń bẹ́ńbẹ́ tó hàn gédégbé wípé kí ni o, wípé ìmọ̀ nínú Islam yasbiqu da'wa, ó ṣíwájú ká máa pe ní sójú ọ̀nà Ọlọ́run. Ò ní mà Ọlọ́run lọ jáde jáde kíni, jáde kíni, kí ló fẹ́ lọ ṣe, kí ló fẹ́ lọ sọ fáwọn èèyàn? Ó fẹ́ lọ pe àwọn èèyàn síbi ohun tó mọ̀ jàmá. Eléyìí kò tọ́ òwú jàmá. Kí lá kọ́kọ́ ṣe? Ohun tó wù ọ́ ní pé kó máa jíṣẹ́ Ọlọ́run, gbọ̀nà lé kéwú, kò lọ kọ́ kéwú. Ó kọ́ lọ kọ́ kéwú náà ni. Tó bá kọ́ kéwú, tó mọ kéwú, tó mọ Qur'an, tó mọ hadith, tó mọ bá ṣe ń lò, tó mọ bá ṣe ń yọ òfin Ọlọ́run ọba nínú kíni o, nínú al-Qur'an àti hadith anabi Muhammad sallallahu alaihi wasallam, nígbà náà ní sí o lè máa lọ ṣe kíni o, o lè máa lọ jíṣẹ́ fáwọn èèyàn. Ẹ̀kọ́ ní bẹ́ẹ̀ o, ipe kíni o. Kódà Imaamu Bukhari rahmatulahi alayhi ó ní báàbùn al-ilmu qabla al-qawli wal-amal. Àfa sọ fún wa pé ọgbà ọ̀rọ̀ tí mo ṣí yìí, tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa pé kí ni o, ìmọ̀ síwájú kí ni, al-ilmu al-amal, al-qawlu wal-amal, ìmọ̀ síwájú pé ká tó sọ̀rọ̀, ìmọ̀ la máa ní. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ mi mọ̀, kí ló dé tí mo fẹ́ sọ̀rọ̀ jẹ̀mọ́? Ń gbọ́dọ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ tí kàn mí. Kódà mo fẹ́ ṣiṣẹ́ gan lára, ó mọ̀rún kí wọ́n ní kò lọ kírun, báwo ló fẹ́ kí gbà? Ó mọ zaka, ó mọ ohun tí ń jẹ́ zaka, wọ́n ní kò lọ yan zaka, báwo ló fẹ́ yan gbà? Báwo ló ṣe mọ́ máa ṣe? Jẹ́ pé ká gbìyànjú ká lọ ṣe kíni o, ká lọ wá ìmọ̀ fi kún kíni o, fi kún iṣẹ́ wa. Ká kọ́kọ́ fi gbogbo ohun tá à ń ṣe yẹn lẹ̀, kí lákọ̀ọ́ lọ wá ná, ìmọ̀lá lọ wá ná. Nínú àwọn ẹ̀kọ́ táàrí, òun náà ni wípé nínú àsìkò díẹ̀ tí ń bẹ láàrin pé Malaika Jibril ó wá bá anabi Muhammad sallallahu alaihi wasallam, anabi fi di anabi, ó fi dòjíṣẹ́ Ọlọ́run. A rí i pé a rí àlùbáríkà tí ń bẹ nínú pé kéèyàn máa ṣe kíni o, kéèyàn máa jẹ́ ẹni tó ṣe pé yóò máa yẹ gẹ̀rẹ̀ sẹ́gbẹ́ kan fáwọn ẹni tán jẹ́ ní ibi. Kọ́ má jẹ́ pé nǹkan rẹ̀ nìkan bá jókòó, ọ̀dọ̀ wọn náà ní màlá jókòó, ọ̀rẹ́ yẹn kan bá jókòó, jókòó fúnra rẹ̀ nulẹ̀ ẹ̀ kọ́ máa ka Al-Qur'ani jàre ọmọ ìyá mi. Ọ̀rẹ́ nìkan tó jẹ́ èèyàn gidi tó fẹ́ bá ṣe, Ọlọ́run ọba ti fi àpèjúwe rẹ̀ sára ànábì Muhammad sallallahu alaihi wasallam níbí wípé gbàtà ànábì rí pé àwọn èèyàn burúkú ní ń bẹ láwùjọ tòun, kí lànábì ṣe? Ó lọ bá ta ni o, ó lọ bá àwọn ẹni, ó lọ, ó máa ń lọ jókòó nínú gárì Hira, ìmọ̀ ronú sọ̀rọ̀ Ọlọ́run ọba. Jàmá, ẹ̀kọ́ bẹ́ẹ̀ fún wa. Irú eléyìí náà ni ànábì Ibrahim ó sọ, ó ní wa a'tazilukum wa ma ta'buduna min dunillah, mo yẹ̀ sẹ́gbẹ́ kan fún yín àtẹ̀yìn ìjọ mi àti gbogbo ohun tẹ́ ń sìn lẹ́yìn Ọlọ́run ọba tó yàtọ̀ sí Ọlọ́run. Òun ló fà tó yẹ pé nínú sunna anabi Muhammad sallallahu alaihi wa sallam, mùsùlùmí gbọ́dọ̀ lásìkò kan tí ó fi máa ṣèjọ́sìn tó jẹ́ pé yóò jákó lára gbogbo nǹkan tán yányá. Eléyìí tá à ń sọ yìí, àbẹ̀wá ní halwa o, nítorí pé halwa nísìnyí ẹlòmíì ó sọ gbóhùn lọ́wọ́ halwa 40 ọjọ́, kò ní kí jimá, kò ní kírun jàmá. Wọ́n wá sọ fún yín pé àwẹ̀ kan ló fẹ́ máa gbà, àwẹ̀ ni àwẹ̀ funfun ni, gbogbo ohun tí ó máa jẹ nǹkan eléso ni. Eléyìí kọ́ làwa sọ o, nítorí pé àbẹ́lẹ̀ yẹn lọ́dọ̀ anabi Muhammad sallallahu alaihi wa sallam. Ohun tánàbí kọ́ wa náà ni al-i'tikaf, ká máa ṣe kí ni o, ká máa jákó lára àwọn èèyàn, ká máa lọ kó sí ọ̀kan náà àwọn ilé Ọlọ́run tán ti ń kí jímà, ká máa ṣèjọ́sìn bẹ́ẹ̀, pàtàkì jùlọ nígbà tí Ramadan bá kù 10 àgbẹ̀yìn. Nínú àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ nínú ìtàn yìí, òun náà ni at-takdhibu wal-ikhraju wal-idha sunatun min sunanil umami ma'a man yad'uhum ila Allah. Òun náà ni pé ká pè ní lópùrọ́, ká lé ní jáde kó nílùú, ká kó gbogbo ohun tí ń jẹ́ ìnira ilé ayé yìí ká kó báyàn, kì í ṣe tuntun o. Pàtàkì jùlọ tí yàn bá ti jẹ́ onídáwà, ẹni tí ń pè ìpè lọ sójú ọ̀nà Ọlọ́run ọba. Ìwọ ń pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run ọba, ó fẹ́ káwọn èèyàn pè é lópùrọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó ń pè pè lọ sọ́dọ̀ ara rẹ ní jàmá. Ó ń pèpè lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, ó wá ń fẹ́ pé káwọn èèyàn fẹ́ràn rẹ, ó tí ì pèpè lọ sọ́dọ̀ Ọlọ́run ọba. Bó ló ń pèpè lọ?
Ó ń pèpè lọ sínú àpò ara rẹ ni, ó pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run ọba jàmá. Eléyìí ló fà á tó jẹ́ pé a gbọ́dọ̀ gbìyànjú gẹ́gẹ́ bí mùsùlùmí ká gbáradì, pàtàkì jùlọ ẹni tó fẹ́ ṣe wáàsí, ẹni tó fẹ́ jẹ́ imam, ẹni tó fẹ́ jẹ́ onídáwà láwùjọ, ó gbọ́dọ̀ gbáradì pé kí ni o, níjọ́ tán bá ní jáde kó nínú ìlú wa, mo ṣetán láti jáde, nítorí pé eléyìí o nínú súnà àwọn ànábì Ọlọ́run ni. Nínú bọ́lọ́run ṣe dálé ayé ni wípé àwọn ẹni tó máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa ń padà ṣe kí ni o, wọ́n máa ń padà lé wọn jáde náà ní jàmáà. Nínú àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ nínú hadithi tí a gbọ́dọ̀ má mú ẹnu bà rárá, òun náà ni wípé ìtàn yìí ó tọ́ka sí ohun tí ń jẹ́ ọlá ńláńlá tí ń bẹ fún pé kéèyàn níyàwó tó dáa jàmáà. Anábì gan kúkú sọ, ó ní ad-dunya mata', ó ní ilé ayé tá ń bẹ yìí ìgbádùn ni o, ìgbádùn ni. Níkẹyìn ìgbà tó bá sin Ọlọ́run ọba dáadáa, tó tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba àti tànábìá Muhammad sallallahu alaihi wasallam, má jẹ́ gbádùn. Tọ́lọ́run bá fún ẹ lówó, kọ́lé tó dáa kó má gbénu rẹ. Tọ́lọ́run bá fún ẹ lówó, kó ra mọ́tò tó dáa kó má sunú, kó má ṣe kí ni o, kó má gbé jáde. Àwọn aṣọ gbàlódé, bàtà gbàlódé, agogo gbàlódé, máa wọ̀ jáde jàmá. Ànábì wa ní èyí tó wá dájú ní gbogbo ẹ̀ náà ni pé imra almar'atu saliha aw azawjatu saliha, obìnrin ìyàwó dáadáa jàmá. Jẹ́ pé bọ́lọ̀ bá fún ìyàwó yẹn ìyàwó dáadáa, irú ẹni bẹ́ẹ̀ lè ti máa gbénú àlìjẹ́nà lé ayé ìkó tó dàl kìyàmà. Àmọ́ tọ́lọ́run bá lọ fún yàn ní ìyàwó kejì, ha subhanallah, jahannama ẹ ti bẹ̀rẹ̀ láti ilé ayé yìí. Ọlọ́run mọ́ṣẹ́ ìṣọ́ wa o. Òun ló fà á tó jẹ́ pé abáwo Khadija radiyallahu anha, obìnrin ni tí ń rakọ ẹ̀ lọ́wọ́ láti ìjọ́ tọ́lọ́run ti ní kó jẹ́ ìyàwó fánàbíà Muhammad, ó rọrẹ fánàbíà Muhammad, gbogbo ohun tó ní ó gbé kalẹ̀ fánàbíà Muhammad sallallahu alaihi wasallam, kánàbíà Muhammad sallallahu alaihi wasallam kó máa ṣe kí ni, kó máa jíṣẹ́ Ọlọ́run ọba. Nínú tí a rí lára Khadija, òun náà ni pé obìnrin tó dúró ṣinṣin, ìwọ náà gan lára ó gbọ́dọ̀ dúró ti ọkọ rẹ̀ jàmá, nítorí pé ọkùnrin kó mi ọkùnrin náà, kò bá jẹ́ onídáwà, kò bá jẹ́ òṣìṣẹ́ ìjọba, kò bá jẹ́ kinní kan láwùjọ, tó bá fẹ́ ṣe àṣeyọrí, àyàfi ń gbé kó rí obìnrin eré kó tì í lẹ́yìn jàmá. Àwọn àpèjúwe bẹ́ẹ̀ ó pọ̀ rẹpẹtẹ. A rí pé nínú àwọn ẹ̀kọ́ tá a rí, òun náà ni pé ní ìgbà tánábì dé tó sọ wípé ẹ̀rù ara mi máa ń bà mí, ṣé kìí ṣe pé ìparun ló dé yìí? Kí ni Khadija sọ? Khadija ní kalla wallahi la ma yukhzika Allahu abada. Gbé àmọ́ fọlọ́wọ́n bá bóra, Ọlọ́run ò ní ṣe kí ni o, kò ní pa ẹ́ lẹ́kùn, kò ní dẹ́kun pa ẹ́, kò ní bà ẹ́ nú jẹ́ jàmá. Irú àwọn gbólóhùn tó dà yìí, òun náà la gbọ́dọ̀ máa bá lọ́dọ̀ obìnrin rẹ̀ jàmá. Ìwọ ìyàwó, ìyàwó ilé, nǹkan ṣe ọkọ rẹ, òun ronú láti ta gbé ha, irú èyí tó ṣe mí lónìí, ha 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 ni ló bá wọlé jàmá. Gbà tó délé, èyí tí ó fi rí ìyàwó rẹ̀ tí ó ní à baálé mi, ẹ mà káàbọ̀, ẹ kú àtàárọ̀, ẹ̀rí yóò pé ní ṣé àgọ́ téèyàn máa ń délé dé yìí kínníkínní náà, ó kàn bẹ̀ sí yarí fọ́kọ jàmá. Gbogbo eléyìí kì í ṣe wà tó dáa o. A rí i pé ànábì ń gbọ̀n pìpì tó fi wọlé ni Khadija bo ó faṣọ bò ó, ó sì wá tó wá sọ̀rọ̀ tó jẹ́ pé ó fi ṣe kí ni o, ó fi ní lọ́kàn balẹ̀, ó fi pàdé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí náà ló yẹ pé kémi àti yín náà tàjẹ́ obìnrin kakọ́ látara Khadija radiyallahu anha. Jama, tabawo Khadija ta dárúkọ yìí, kò yẹ ń pé ká sọ̀rọ̀ gbọ́ ọ̀rọ̀ pẹ̀lú ipò tí Khadija, róòlù tí Khadija ṣuwé nínú kíni o, ó ṣe kíni o, ipò tó gbé nínú ìtàn yìí, kò yẹ ń pé ká má sọ láti ń bẹ fún Khadija, nítorí pé ọ̀kan náà àwọn ọlá ńlá ńlá tí ń bẹ àbí àwọn àǹfààní ńlá ńlá tá a rí nínú hadithi yìí, òun ní pé Khadija obìnrin eré ni, obìnrin ńlá ni. Nínú tó tọ́ka sírú eléyìí, òun náà ni àwọn hadith tó pọ̀ tó sọ̀rọ̀ nípa Khadija, níbi tí anabi Muhammad sallallahu alaihi wa sallam níjọ́ kan tó ń bẹ Tí Jibril ó ń sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé hadhihi Khadija. Allahu akbar. Jibril ń sọ fún Ànábì pé kí ni o, hadhihi Khadija. Ẹni tí ń bọ̀, ẹni tó wà wájú lọ ẹlẹ́yẹn, ó tọ́ka sí pé Khadija nìyẹn, Khadija nìyẹn, máa wò. Allahu akbar. Akriha salama min rabbiha. Báwa sọ fún pé Ọlọ́run ọba àlekè ọlá ń sálámà sí. Allahu akbar. Bàbá imam, ṣọlọ́run ọba ti sálámà gbẹnu ànábìá Muhammad sẹ́yìn rí ń gbé ẹ o. Bàbá imam o, wọ́n ní ká máa ń gbé Ọlọ́run ní ká máa sálámà sí yín o, kò ṣẹlẹ̀ rí. Jẹ́ pé ipò tí Khadija wà fanabiya Muhammad sallallahu alaihi wa sallam, kò sí ọ̀kan nínú àwọn olùmọ̀tán bẹ nípò ní ipò tó ga ni. Kò wá tọ́ ń gbé ká fi ẹnu àbùkù ká fi kan Khadija. Kò tún wá dúró síbẹ̀. Jibril tí wọ́n pa wá sọ fánàbí pé kó ṣe kí ni o, kó bá funfun ní ròdùnú, yubashiruha bi baytin fil janna, kó fún ní ròdùnú ilé kan nínú àlìjanna. Ilé yìí, ilé tán kọ́ pẹ̀lú gold. Ọlọ́run ọba àlẹ́ ń bẹ̀ o, kó má ṣe ìṣàwọn ọmọ náà lọ́mọ àlìjanna o. Àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ nínú ìtàn yìí, ká gbìyànjú ká mú ló ń gbèsè ayé wa, nítorí pé òun náà gẹ́gẹ́ ní alukur'an, alukur'an náà gẹ́gẹ́ ní gbèsè ayé ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Kọ́lọ́n ọba àlekè ọlá kó má ṣe ìdúró tì wá, kó má fi wálẹ̀, kó má dà wá láàmú, kó ṣe wá lẹ́ni tí ó máa ṣe kíni, tí ó máa gbọ́rọ̀ Ọlọ́run, tí ó sì máa tẹ̀lé gẹ́gẹ́ bó ṣe yẹ. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله،